Lágbà nínú ilé yìí, mo kí wa pé a kú déédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹ̀ẹ́dẹ̀ ọdún bí bó ló ti rí lọ́dọ̀ tí yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kálẹ́. Ẹ wá nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan kẹjá jọjọ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ níkànnì BGI TV, BGI lórí TikTok, BGI lórí YouTube, Gbàgede Ìmọ̀ TV lórí Facebook. Àwọn àyè tí a dárúkọ yìí, tó bá jẹ́ èyíkéyìí níbẹ̀ lẹ́yìn wà, ẹ̀ wò wá lórí YouTube ni, ẹ̀ wò wá lórí TikTok, tàbí ẹ̀ wò wá lórí Facebook, ẹ máa follow wa ńbẹ̀. Ẹ̀yin tẹ́ wà ní YouTube tẹ́ ẹ̀ tí ì ṣe, tẹ́ ẹ̀ tí ì follow wa tẹ́lẹ̀, bóyá gbà àkọ́kọ́ rí tẹ́yìn wò wá, àbẹ̀tí ẹ̀ tí ń wò wá ti pẹ́ ṣùgbọ́n kò tiẹ̀ la sí lẹ́mìí pé kẹ́ ẹ subscribe, ẹ tẹ̀bi tán kọ subscribe sí, ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ náà ní follow, wọn gbà kọ́bọ̀ lọ́wọ́ yín. Ẹ má jẹ́ ká bá kó lọlé olóró, ká sì má sọ léyà, ká má sọ délé pẹ́ lóòrọ̀ yìí. Ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ó ní mo fẹ́ kí gbogbo wa jọ ṣe àgbéyẹ̀wò ẹ̀ gẹ́gẹ́ bí ètò yìí ṣe sọ ọ̀rọ̀ tó ń lọ. Tá a bá wò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ rí i pé ìjínigbé wa gbálẹ̀ gan-an, ó rampant gan-an. Àwọn 90% àwọn tó dẹ̀ ń ṣe, Fúlàní ni. Why? Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Ìdí kan ṣo péré ló fi rí bẹ́ẹ̀. Tẹ́lẹ̀ mo máa ń pín ìdí mẹ́ta, kìíní kan, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ibì kan ló wá forí sọ. Níbo ló forí sọ? Ibi tó forí sọ ni pé
Continent. Tó sì fún wa ní ìmọ̀ràn àti làákàyè láti kóra wa pọ̀ láti máa ṣe ìlú, ètò ìlú wa dáadáa. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run tó dá wa. A dúpẹ́ púpọ̀ fún gbogbo nǹkan tí a ti ṣe lórí ilẹ̀ wa. Nígbà táwọn yòókù tí ò yé wọn ọ̀rọ̀ education bó ṣe yé wa, Ọlọ́run jẹ́ kó yé wa, ó yé wa, a tètè gbà á pẹ̀lú ìfẹ́. Ìgbà tí wọ́n máa máa kó gbogbo Nàìjíríà papọ̀, táwọn òyìnbó tán fi ọgbọ́n àti agbára wọn àti ojú kòkòrò wọn tí wọ́n fi kó gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yà jọ ní Nàìjíríà ní 1940, we were the only educated people among them, the only educated people in the new country tí wọ́n create. In many parts of Nigeria, the first elementary schools, primary schools were not built until the 1920s. Àwa ti ń produce a university graduate as early as 1860. Yeah, as 1850s actually. A ti publish a newspaper ní ilẹ̀ wa as 1859. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn ẹ̀yà mìíràn tí àwọn òyìnbó wá fojú kòkòrò kó jọ mọ́ wa pẹ̀lú agídí, wọ́n bẹ̀rẹ̀ sí lọ sílé ìwé until 1920 something. Kò sí any other people ní gbogbo ilẹ̀ Yorùbá, ní gbogbo ilẹ̀ Nàìjíríà tán kó jọ pẹ̀lú agídí yẹn. Kò sí any other people Tó ń produce university graduate until 1933, 1934. Àwa ti ń produce university graduates as far as 1859, 1860. That's more than 70 years.
Difference, yes.
But àwọn òyìnbó, wọ́n wá bẹ̀rù wa, wọ́n ò fẹ́ràn wa. Wọ́n bẹ̀rù wa pé àwọn wọ̀nyí tó mọ̀wé tán gbọ́n yìí, kì í ṣe irú àwọn dúdú táwa ń fẹ́ ní Áfíríkà lélẹ́yìí. Àwọn dúdú tí ò mọ nǹkan kan tí a lè tú jẹ bó ṣe wù wá là ń fẹ́ ní Áfíríkà. And so kí ni ká wá ṣe sí àwọn wọ̀nyí? Àti bá kó wọn pọ̀ mọ́, a lè ṣàìkó wọn pọ̀, because ńgbà tí a máa fi kó wọn pọ̀, nǹkan tó fà á ni wípé àwọn yòókù ò lè wọ́n lè create owó revenue tá a máa fi sanwó àwọn òyìnbó tó ń ṣiṣẹ́ nílẹ̀ wọn, torí àwọn tí a bá ṣe ìjọba wọn, àwọn ló gbúdọ̀ máa sanwó àsanwó wa. Kì í ṣe pé àwa lọ máa kówó wá láti ìlú wa wá máa sanwó ara wa. Àwọn ló gbúdọ̀ máa sanwó wa. Àwọn Yorùbá yìí, wọ́n produce owó enough to pay the civil servant, the British civil servants in their land tá a kó wá sílẹ̀ wọn. Wọ́n produce revenue and more tó ṣẹ́kù gbàtà bá san salary wa tán. Àwọn yòókù ò lè produce salary tí wọ́n máa fi san owó àwọn òyìnbó tó ń ṣiṣẹ́ láàárín wọn. So a gbọ́dọ̀ pa àwọn wọ̀nyí pọ̀ mọ́ wọn.
Jésù.
A gbọ́dọ̀ pa wọ́n pọ̀, a gbọ́dọ̀ pa àwọn Yorùbá yìí mọ́ wọn ká bàa lè mú owó gbogbo owó wọn máa sanwó gbogbo ẹ̀, gbogbo àwọn èèyàn wa káàkiri nílẹ̀ Nàìjíríà. So a lè ṣàìkó wọn pọ̀ mọ́ wa máwọn yòókù. But ẹ̀yà tí ó lágbára ni wọ́n, ẹ̀yà tí ò yẹ kí tí a ò retí pé a lè rírú wọn ní Áfíríkà. So kí la máa ṣe fún wọn? A máa máa suppress wọn náà ni.
Jésù.
While using their resources to pay the salaries of our people all over Nigeria, we must be suppressing them, keeping them down. Ibi tí wàhálà wa ti bẹ̀rẹ̀ nìyẹn. Àwọn wo gan-an ló mọ̀yán tẹ̀ mọ́lẹ̀, ló mọ̀yán suppress? Àwọn Fúlàní, wọ́n ti ń suppress àwọn Haúsá ká tó dé. Àwọn náà la máa lò. So àwọn Haúsá, they are the friendly people. Àwọn ńlá wa máa pè ní friendly people. Àwọn Yorùbá, àwọn tí a gbọ́dọ̀ máa bẹ̀rù wọn, ká máa yẹra fún ni wọ́n. Tí a bá ń wá personal friend, ara wọn náà láti lè rí, because àwọn nìkan ló mọ̀wé. But tó bá di wípé a kóra jọ sínú ìyẹ̀wù, à ń plan policy bá ṣe máa sọ̀rọ̀ Nàìjíríà, a gbọ́dọ̀ máa make sure pé ọ̀rọ̀ Yorùbá ò wáyé ń bẹ̀.
Jésù.
Nígbà tí àwọn Yorùbá bẹ̀rẹ̀ sí pariwo, tí wọ́n bẹ̀rẹ̀ sí protest pé the northernmost part, pé River Niger ní boundary wa, láéláé ní boundary ilẹ̀ wa. Province, Ìlọrin province tó wá ń jẹ́ Kwara àti Kogi lẹ́nìí, tí wọ́n bẹ̀rẹ̀ sí protest. Àwa declare their protest to be illegal insurrection. A bẹ̀rẹ̀ sí kó wọn sẹ́wọ̀n. A bẹ̀rẹ̀ sí kó wọn sẹ́wọ̀n. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wá sá kúrò ní area Kabba province and Ìlọrin province wá sí south, wá sí area Òṣogbo, Ògbómọ̀ṣọ́, Ìbàdàn, Èkó. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló wá dá business sílẹ̀ lÉkòó. Ara wọn descendants wọn sì wà lÉkòó lénìí tí wọ́n ń ṣe business lÉkòó, nìbàdàn. Ìyà tí ń jẹ wá, ó ti pẹ́ ká ẹ bàbá wa ọ̀run.
Ah, Ọlọ́run gbà wá.
Wọ́n gbà wá. Àkókò ti tó, ẹ má gbéra ńlẹ̀ ajá fún wa, bàbá, ẹ ṣé.
Ńgbà tí ó dẹ̀ di wípé wọ́n wá ń plan wípé ok, àwọn gbogbo tó láyé ti sọ pé gbogbo àwọn tí ó jẹ́ colonial people, wọ́n gbọ́dọ̀ become independent. Wọ́n á bẹ̀rẹ̀ sí ṣètò constitution, ṣètò elections in such a way láti make sure pé àwa Yorùbá, àwa la gbọ́n jù, àwa la lè ṣe dáadáa jù. Àwọn mọ̀ yẹn, ṣùgbọ́n àwọn ò ní jẹ́ ká ṣe. Àwọn bàbá wa Awólọ́wọ̀, wọ́n ṣe campaign káàkiri ilẹ̀ Nàìjíríà tó jẹ́ pé ẹnìkan kan ò rí ẹ̀rí ní Áfíríkà. But àwọn òyìnbó lọ rig election ní north rẹpẹtẹ tó borí wọn lọ. Nígbà tí wọ́n dẹ̀ ṣe election tán, kò sí party kankan tó ní enough majority láti ṣèjọba Nàìjíríà tá máa gbé wọnú independence. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wá ń pariwo wípé ẹ jẹ́ kí gbogbo party wà ńbẹ̀. Action Group ní party tàwọn Yorùbá, NPN ní party tàwọn North, NCNC ní party tàwọn East. Ẹ kúkú kó wọn jọ papọ̀ sínú ìjọba náà kó jẹ́ a government of national unity. Àwọn òyìnbó ní rárá o, àwọn Yorùbá yóò gbúdọ̀ take part in the government sẹ́. Wọ́n wá organize pé kí àwọn North àti East kan parapọ̀ kan máa ṣèjọba, kí àwa Yorùbá ká máa ṣe opposition. Nígbà tá a dẹ̀ ń ṣe opposition yẹn, we were a very highly educated opposition. Àwọn wá ń bẹ̀rù wípé a ti kúrò lẹ́yìn Nàìjíríà, ṣùgbọ́n interest wa ṣì wà ńbẹ̀. Election mìíràn máa wáyé. Ṣé àwọn North wọ̀nyí àti East, ṣé wọ́n máa lè keep àwọn Yorùbá yìí down? Ṣé àwọn Yorùbá ò ní gbà á lọ́wọ́ wọn? Therefore, the thing to do, kan tó yẹ ká ṣe ni pé ká da Western Region wọn rú, kán má rojú ráyè.
Jésù.
Láì sẹ́ni tó ń jà ní Western Region rárá, wọ́n lọ get Akíntọ́lá, wọ́n gbé lọ sí London, wọ́n lọ tàn jẹ wípé ìwọ ló lè lead Yorùbá dáadáa. Irọ́ náà ń pa ọ́, kì í ṣe pé wọ́n fẹ́ràn ẹ o. Ṣé ẹ̀rọ ọkùnrin tó ń pè l'Awólọ́wọ̀ tó ń ṣe leader of opposition l'Ékòó yẹn kò lè lead Yorùbá dáadáa. Ìwọ ló mọ̀rọ̀ Yorùbá sọ, ìwọ ló dọ́gbọ́n Yorùbá, ìwọ ló mọ̀wé Yorùbá, ìwọ. Àwa dẹ̀ ready láti work with you. We must get rid of Awólọ́wọ̀.
Àdálẹ̀ dálé.
Wọ́n wá declare emergency ní Western Region. Wọ́n ní law and order ti break down. Wọ́n suspend the constitution West. Yeah, wọ́n suspend the Western Region government. Wọ́n suspend the constitution Western Region. Wọ́n yan sole administrator wá kó wá rule Western Region. Wọ́n ṣe investigation sí gbogbo ìjọba tí Awólọ́wọ̀ ti ń ṣe ní Western Region, ní kí wọ́n fi dá nǹkan dáadáa dáadáa sílẹ̀ ní Western Region, free education, everything. Wọ́n wá purọ́ pé ó fẹ́ da ìjọba rú, ó fẹ́ fi agídí gba ìjọba. Wọ́n wá accuse ẹ̀ lọ sí court.
Mábòtì.
Ó gba lọ́ọ̀yà kó wá defend òun, torí ó mọ̀ wípé wọn ò ní jẹ́ kí lọ́ọ̀yà Nàìjíríà kankan kó defend òun dáadáa. Ó gba lọ́ọ̀yà wá láti Britain kó máa bọ̀ wá defend òun. Single foot. Bí lọ́ọ̀yà yẹn ṣe dé, bó ṣe ń sọ̀kalẹ̀ nínú aeroplane l'Ékòó ni wọ́n gbé sínú aeroplane mìíràn padà kó máa padà lọ sí London rẹ̀. Oh yeah. Nǹkan tí wọ́n fẹ́ charge Chief Awólọ́wọ̀ fún was not a treasonable felony. Kò sí nǹkan tó ń jẹ́ treasonable felony. Nǹkan tí wọ́n fẹ́ charge ẹ̀ fún was treason. Ẹni tí wọ́n bá find guilty of treason anywhere in the world, wọ́n máa ń pa ni. Wọ́n fẹ́ pa Chief Awólọ́wọ̀ ni. We accuse him of treason, that he wanted to use power to overthrow the government of Nigeria, is guilty of treason, therefore he must be executed. Àwọn British families kan tán jẹ́ ọlọ́lá náà wá lọ sí House of Lords wípé, ah, nǹkan tá à ń gbọ́ pé àwọn British officials wa ń ṣe ní Nàìjíríà, tán bá tán kọ́ àwọn gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà pé kán ṣe sọ́kùnrin tán pè l'Awólọ́wọ̀ yẹn, ó mà kọjá ojú ẹ̀. They will accuse him of treason and execute him. Àwọn wọ̀nyẹn ló wá lọ bá Queen wípé, rárá o, ẹ má ṣe nǹkan tó tó yẹn ní Nàìjíríà o. Náà fi wá change ẹ̀ sí treasonable felony. Kò sí treasonable felony nínú òfin ìjọba Nàìjíríà, treason ló wà bẹ́ẹ̀. Wọn ò wá jẹ́ kó lè defend ara ẹ̀. Ó wá dẹni tó ń lead the defence ara ẹ̀ by himself alone. About 100 Yorùbá lawyers ló dìde pé wọ́n máa defend ẹ̀. Wọ́n jẹ́ kán ṣe. In fact, wọ́n láti walk out of the court nígbà tí wọ́n jẹ́ kán ṣiṣẹ́ wọn. Wọ́n dà wọ́n find them guilty. Ọmọ Yorùbá tí wọ́n gbé sórí adájọ́ tán tí àwọn Britain ti gbé lọ sí ìlú òyìnbó tán ti sọ fún wípé you have to find this man guilty o.
Nígbà tó máa declare judgement, ó ní, "My hands are tied." Kò sí nǹkan tó ń lè ṣe. Òun mọ̀ òótọ́ tó wà ń bẹ̀, ṣùgbọ́n my hands are tied. Wọ́n á ní káwọ́ lọ́wọ́ máa lọ sẹ́wọ̀n for 10 years. Ojú wa ti ń rí ní Nàìjíríà láti bẹ̀rẹ̀ ni. Wọ́n fẹ́ pa wá mọ́lẹ̀ pátápátá.
Olúwa nígbà fún wọn. Wọn Jésù.
Ọlọ́run á jà.
Ọlọ́run wà lórí, ó wà lórí ìtẹ́, kò ní gbà fún wọn.
Àmín o.
Ọlọ́run wa bàbá, yes, Ọlọ́run wa tó dá wa, tó ṣe wá pé ká yàtọ̀, ká ga ju àwọn yòókù. Àwa fúnra wa kọ́ la ṣe, Ọlọ́run wa ló ṣe. Torí bẹ́ẹ̀ náà ṣe wá ń treat wa bọ́n ṣe ń treat wa ní Nàìjíríà, torí pé a ga ju àwọn yòókù lọ. Ọlọ́run wa là ń kégbe pè lénìí, lọ́la, lọ́túnla, pé kó dìde, kó nawọ́ agbára ẹ̀ síta bó ṣe nà á síta nígbà táwọn ọmọ Ísírẹ́lì ní Egypt.
Àmín, àmín, àmín.
Àmín Jésù.
Kó gbà wá sílẹ̀, kó gbà wá sílẹ̀, kó gbà wá sílẹ̀.
Àmín.
Irú miracle, irú miracle, miracle, miracle tó rán sílẹ̀ Egypt nígbà wọn yẹn, kó wá bẹ̀rẹ̀ sí rán sílẹ̀ Nàìjíríà.
Àmín.
Àmín.
Lórúkọ Jésù ti Násárẹ́tì.
Táyé bá a mọ̀ wípé Nàìjíríà ti ṣe, àwọn tó ń ṣèjọba Nàìjíríà ti ṣe ẹ̀ṣẹ̀ kan, àwọn tó wà lólórí Nàìjíríà àtàwọn òyìnbó, wọ́n ti ṣe ẹ̀ṣẹ̀ kan. Àwọn tó kó Nàìjíríà jọ, àwọn tó ń kó tó máa bá wọn ṣe.
Tí ò dáhùn náà.
Yeah, wọ́n ti ṣe ẹ̀ṣẹ̀ kan. Ọlọ́run sì ń fìyà jẹ Nàìjíríà torí bẹ́ẹ̀ bọ́lọ́run ṣe ń fìyà jẹ Egypt nígbà wọ̀nyẹn.
Ó ti jẹ́ sìn.
Ọlọ́run á tiẹ̀ ti rí i pé Ọlọ́run wa ti ń bá wọn jà already. Nígbà tó pẹ́ tí gbogbo wàhálà wọn yẹn pọ̀, Pharaoh ní, Okay, Moses, lọ kó àwọn èèyàn kẹ́ máa lọ." But ìyẹn ò tọkàn ẹ̀ wá. Ó wá rán àmì kó tẹ̀lé wọn, kó lọ pa wọ́n rẹ́ bí tán ti dé tí òkun tán mọ bí tán máa yà sí. Tán ti dé tí òkun pupa, tán ti wà ń bẹ̀ for days tí wọn ò mọ ìrìn tán máa rìn. Ṣé north náà máa lọ ní àbí báwo? So àwọn ọmọ Israel dédé gbọ́ wípé àwọn ogun Egypt, the chariots and the horses were coming after them. The ultimate destruction was coming. Moses wá dúró sí etí òkun. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ Egypt, àwọn ọmọ Israel ti wá bẹ̀rẹ̀ sí sọ̀sọ̀kúsọ torí pé ẹ̀rù ti bà wọ́n. Moses wá dúró sétí òkun, ó wá ń pè Ọlọ́run ẹ̀. Ọ̀gá bá irú condition bẹ́ẹ̀ yẹn la wà lẹ́yìn tá a fi ń pe Ọlọ́run wa.
Ẹ wo ìgbà kan tí wọ́n sọ pé ẹ Donald Trump ń bọ̀ àgbà wá, ó ti dé gbá, ó ti dáwo. Ǹjẹ́ rí wọn? Wọ́n wá, wọ́n ṣe nǹkan tó máa ṣe, wọ́n ti kángára wọn sọ́hùn-ún. Torí Nàìjíríà, ọ̀rọ̀ Nàìjíríà, ó ṣe rí, kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà mọ́. Gbogbo ìgbà la dẹ̀ máa ń sọ fún yín pé kò sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà mọ́. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà mọ́. Òun rèé báyìí nísìnyí, òun la ṣe ń sọ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ọmọ olódò dẹ, pé ẹ do the needful.
Ẹ jẹ́ kólúkálukú ó máa lọ nílò ẹ̀. Àwọn ará bíbá yìí, ẹranko ni wọ́n, wọn ò ṣe é bá gbélé. Àbí àwọn tó bá kún gbénú igbó, ebi ẹranko la kà pé ló ń gbénú igbó, inú igbó lọ̀wọ́n ń gbé. So automatically ẹranko ni wọ́n. Wọn ò ṣe é bá dòwò pọ̀, wọn ò ṣe é bá gbélé. Àwọn tó tún wá jẹ́ olórí wọn gan, tí wọ́n gan pọ̀. Tí ẹ bá rántí àwọn voice note kan, kì í tí ẹ ṣe voice note, fídíò ni tó ń lọ nígbà kan ní nǹkan bí ọdún 5, 4, 3 sẹ́yìn, tí wọ́n ń sọ wípé ọ̀wọ́n ti wà nú igbó wa káàkiri, ọ̀wọ́n á máa yọ síta, ọ̀wọ́n á pa àwọn ọba, ọ̀wọ́n á pa àwọn olórí, ọ̀wọ́n á wá fàbọ̀ sí àwọn ọmọ Yorùbá, ọ̀wọ́n á wọnú ìlú, ọ̀wọ́n á máa pa wọ́n. Ṣé kò tí ń ṣẹlẹ̀? Ibi tó jìnnà tó jìnnà rírí la ti ń gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó ti wọlé dé o, ó ti wọlé wá bá wa ní ìsìn. Ṣé ẹ fẹ́ mọyì ọba tí wọ́n ti pa ṣá ní ẹnu ọdún 3 sígbà tá a wà yìí? Ṣé ẹ fẹ́ mọyì ọba tó ti pa? Ẹnjíníà wa, ẹ bá wa project àwọn ọba tí wọ́n ti pa, ẹ bá wa project ẹ kẹ́ ẹ rí ká dárúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan ní àwọn ọba wa tí wọ́n ti pa. Ọba aládé ni o, kò ń ṣe baálẹ̀ o. Ọba aládé tí wọ́n ti pa, tí wọ́n ń wọlé, tí wọ́n ń wọlé, tó dẹ̀ mú wọn ṣíkún, tó dẹ̀ ń pa wọ́n. Nígbà tó béèrè lọ́wọ́ ẹnìkan ní ìjọ wo ń bínú, kí ni bàbá yẹn sọ? Bàbá yẹn ní àwọn ọba tí wọ́n pa, wọn kì í ṣe ọba, pé ayé àtijọ́ ṣé wọ́n lè pa ọba àgbérò ni, ṣùgbọ́n kò sí nǹkan tó jọ. Ẹ wòran, wọ́n ti pa ọba 11 nílẹ̀ Yorùbá. Ọba aládé ni o, kò ń ṣe baálẹ̀ o. Ẹ jẹ́ kí n dárúkọ gbogbo wọn. Òun ló gbé sójú ìwòran wa yẹn fún ẹni tó bá lè wò ó. Òun rèé: Ọba Kẹ́hìndé Jacob Fálọdún, wọ́n pa á ní Àkúrẹ́ North lọ́wọ́n wà. Ọba Ṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́ Àrẹ̀mú Cole, wọ́n pa yẹn náà. Olúṣẹ́gun, Ọba Olúṣẹ́gun Àrẹ̀mú Cole, Olùkò nìyẹn, Èkìtì. Olùkò of Kòró, wọ́n pa yẹn náà, Èkìtì nìyẹn ní Kwara State. Ọba David Babátúndé Ògúnṣakin, wọ́n pa wọn náà, Èkìtì náà lọ́wọ́ náà wà. Ọba Samuel Ọlátúnjí Olúṣọlá, Ọba Ọlátúndé Samuel Olúṣọlá, ọba ní o, Èkìtì náà lọ́wọ́ náà, wọ́n pa wọ́n. Ó di ọba mélòó lẹ́kìtì tí mo kà yẹn? Ó di mẹ́ta, mẹ́rin. Oǹdó leléyìí, ìkarùnún, Ọba Adégòkè Adéwùsì Olúfọ́n of Ifọ̀n, Oǹdó, wọ́n pa o. Baálẹ̀ of Ògóbáyọ̀, Òkè Ọdẹ, Ìfẹ́lódùn Local Government, wọ́n pa bàbá yìí o. Ó di mẹ́fà. Ọba Salmon Ọlátúnjí Àwẹ̀dá, Ìfẹ́lódùn Local Government, Kwara, wọ́n pa o. Ọba JD Ògúnyàdé Olúfìmílẹ Ìlúfẹ́milóyè James Dada Ògúnyàndá, Kogi, Yàgbà, Yàgbà West ní Kogi, wọ́n pa o. Ìkẹjọ nìyẹn o. Ọba kẹsànán tí wọ́n pa, Òjìbárẹ́ of Bayagan Ilé, Ọba Kamilu Salami, wọ́n pa o. Kwara ni o. Ọba tó ti pa ní Kwara pọ̀ o. Ọba tí wọ́n ti pa ní Kwara ó pọ̀. Ọba Simon Ọlánípẹ̀kun, wọ́n pa á. Ìfẹ́lódùn Local Government, Kwara náà nìyẹn o. Ìyẹn sì kẹwàá. Adéníyì Adélàní, wọ́n pa á o. Ondo State nìyẹn, baálẹ̀ lọ́wọ́n. Ó jẹ́ orí adé 11, baálẹ̀ méjì.
Ọba mẹ́sànán tí wọ́n ti pa ní ọdún 3 nílẹ̀ Yorùbá, Èkìtì àti Kwara ló pọ̀ sí tí wọ́n ti pa àwọn ọba yìí. So now, what are we talking about? Ṣé irọ́ la wá ń pa? Ẹ jọ̀ọ́, ẹ bá wa lọ sí history Yorùbá, tí wọ́n bá ti pọba tó bẹ́ẹ̀ níjọba ìjọba bàbá wa Tinubu ni wọ́n pa ọba tó pọ̀ tó báyẹn. Wọ́n pa ọba mẹ́ta níjọba Buhari, èyí tó kù ìjọba bàbá wa Tinubu ni. Ńgbà tó rí i pé ọwọ́ ti ń bà wọ́n, wọ́n ti ń tẹ̀ wọ́n, tí ò bá ń ṣe pé bóyá bàbá Tinubu tó wà lórí oyè ní ìsìn, wọ́n á ti ṣe ju bí wọ́n ṣe ń ṣe yìí lọ, torí wọ́n ń ṣẹ́ wọn ní egungun ẹ̀yìn, wọ́n dẹ̀ ń gba idà lọ́wọ́ wọn ní kọ̀rọ̀ àti ní gbangba. Òun ló jẹ́ kí wọn ò tí ì tó carry nǹkan tó lọ́ fẹ́ carry out o. Wọ́n dẹ̀ sì wà lẹ́nu ẹ̀ o, wọ́n sì ń ṣe òun ìjásẹ̀ o, ṣùgbọ́n lágbára Ọlọ́run, gbogbo wọn ló máa jásẹ̀. Wọn ìjáwọ́ tó ọ̀bá dẹ̀ ti jáwọ́, wọ́n máa jásẹ̀ ní agbára Ọlọ́run. Wọ́n sì ń ṣe lọ, wọ́n sì ń pa àwọn èèyàn. Ẹ wá wo nǹkan tó wá ṣẹlẹ̀ lẹ́nu ijọ́ 3 yìí. Mo kí yín, bàbá wa Ògúnríbidó, ẹ sì fún mi, ẹ fún mi ní ẹ ní sùúrù náà, mò ń bọ̀. Ẹ wá wo nǹkan tó wá ṣẹlẹ̀ lẹ́nu ijọ́ 3 yìí. Ṣé ẹ mọ̀ wípé gbogbo bí àwọn ọmọ tí wọ́n tí àwọn ọmọ tó sì wà nínú igbó tí wọ́n kó ní Oríire Local Government ní Ọ̀yọ́ State, àwọn ọmọ àti tíṣà tí wọ́n kó, wọn ò tí ì fi wọ́n sílẹ̀ o. Àwọn ọmọ yìí sì wà nínú igbó o. Àwọn ọmọ tó yẹ kó ti fi sílẹ̀ tipẹ́tipẹ́, ká ní wọ́n bá múra sí ni. Ṣèyí Mákindé wá ń fi wọ́n kún, fi wọ́n play politics. Gbogbo ẹnu la fi sọ, gbogbo nǹkan tó dẹ̀ ń ṣe, gbogbo ẹ̀ ló ti wọ̀n ká, ló ti wọ̀n síta. Àṣírí ti tú pẹ̀lú ọ̀rọ̀ tó ń sọ ni àti ìṣe. Ó kọ́kọ́ sọ pé kí curfew wà láago 8 àárọ̀ sáago 4. Ẹ jọ̀ọ́, ṣé bóun òṣìṣẹ́, ṣe bí 5 to 9, òun òṣìṣẹ́ ìjọba, ṣe bí 5 to 9 ni wọ́n máa ń ṣiṣẹ́. Ó ní curfew wà láti aago 4, aago 8 àárọ̀ tí dago 4. Ìyẹn ò work. Ó wá ṣẹ̀ṣẹ̀ wá jáde. Ẹ máa gbọ́ nǹkan tó sọ ná kó tó di pé a bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Ó wá jáde, Ṣèyí Mákindé jáde, ó ní guts láti jáde láti máa sọ wípé kí olóyè Sunday Ìgbòho wípé kó má máa lọ threaten àwọn èèyàn, kó dẹ̀ máa torí citizen, kó má máa lọ sọ fún wọn pé kí wọ́n kúrò nílùú, kó dẹ̀ má wọnú igbó. A mọ nǹkan tó wọ́n àṣírí ti tú, wọ́n ti mọ nǹkan tó wà nínú igbó. Ṣèyí Mákindé, ah, ọmọ ẹlòmíì á jẹ, á wà nínú ipò tó bá kúrò ńbẹ̀ tán. Yorùbá náà sọ bẹ́ẹ̀, ó ní ọba tó bá jẹ tìlú bá tò, orúkọ ò ní parẹ́. Èyí tó bá wá jẹ tìlú túká, orúkọ ẹ̀ náà ò ní parẹ́. Ó máa wà nínú ìtàn títí láéláé ni. Ó máa wà nínú ìtàn títí láéláé ni. Láyé Ṣèyí Mákindé ní oríṣiríṣi atrocity ti ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State. Ẹ wo nǹkan tí kọ́kọ́ ti bẹ̀rẹ̀ sí ṣe kó tó di pé olóyè Ìgbòho dìde sí abẹ́ ti gbàgbé wípé nílẹ̀ Yorùbá, Ọ̀yọ́ State ni wàhálà yìí ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe mọ̀ pé Ọ̀yọ́ State ó fẹ́ jẹ́ di òun tiẹ̀ ní òun the biggest state ní South West. Ọ̀yọ́ State ló ti bẹ̀rẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ wàhálà yẹn lolóyè Ìgbòho fi dìde nígbà yẹn, nígbà tí ò ṣe nǹkan kan sí i, tí wọ́n fẹjọ́ sùn, fẹjọ́ sùn, fẹjọ́ sùn, fẹjọ́ sùn, tó jẹ́ wípé àgúnlá ló fi dáńgbà yẹn náà tólóyè Ìgbòho fi dìde. Ẹ má pààrọ̀ mi mọ́ tó sọ, òun àti Buhari Bàbá náà gbọ̀nàgbọ́ lọ́nà ọ̀hún fẹ́ pa àtúkùtù. Mo sọ pé bó ṣe ṣì wà yìí, ó sì máa wà nínú iná tó ń jóná. 1,000 years á máa jóná, á tún máa dá padà ní lágbára Ọlọ́run, torí Buhari bayé jẹ́, ó bọ̀nà jẹ́. Àwọn tó dẹ̀ jọ bàjẹ́, wọ́n pọ̀ rẹpẹtẹ. Ó ṣoríṣiríṣi, ó ṣe kí ni, ó ṣoríṣiríṣi. Òun àti òun Ṣèyí Mákindé àti Buhari ni wọ́n jọ connive pọ̀ tí wọ́n fi lọ sílé Sunday Igboho nígbà yẹn. Òun ní chief security of the state, òun ní governor. Báwo ni wọ́n ṣe máa wá sí state yẹn tí wọn ò ní mọ̀? Wọ́n lọ síbẹ̀, wọ́n ṣe kíni, wọ́n wọlé, wọ́n pèèyàn méjì, wọ́n gba nǹkan ní ẹ̀jẹ̀, wọ́n lé sẹ́yìn òdì lórí wípé ẹ má pa ìran mi mọ́. Orí wá bọ́mọkùnrin náà tún wá ṣe é. Ẹ wùgbà tó ti lọ, ààrẹ nìkankan o tó tún dàbí Sunday Igboho, ààrí ẹnìkankan, àràkọ́ ní ọmọ kan. Àwọn Ìfẹ́lódùn, ẹgbẹ́ alálùbáríkà, àwọn ẹgbẹ́ aláàánú, àwọn ẹgbẹ́ tí wọ́n fi ń yangàn nílẹ̀ Yorùbá, wọ́n wá dìde, wọ́n ní òkè o, free Ìgbòho Òòṣà and give us security. Wọ́n gbé yẹn dání, wọ́n kó méjèèjì dání, wọ́n dìkúùkù méjì, free Ìgbòho Òòṣà and give us security. Wọ́n máa free Ìgbòho Òòṣà. Bàbá Tinubu mà gbẹ́ ẹ̀bẹ̀ wà, ó pe olóyè Ìgbòho, ó pe akọni Oòduà, ó ní ó yá, lọ kó àwọn ọmọ tó kátó tó kájú òṣùwọ̀n 50,000 irú ẹ, kó wọn sórí, kó wọn jọ láti train. Olóyè Ìgbòho sọ ní ìlú ẹkùn. Ṣèyí Mákindé mà tún fòdìde nígbà tí ò rí kankan ṣe. Ẹ wo gbogbo àwọn tí wọ́n ti gbé, ẹ wo gbogbo àwọn tí wọ́n ti gbé lọ́yọ̀ọ́, ẹ wo nǹkan tó ti ṣẹlẹ̀, kò rí kankan ṣe. Ṣèyí Mákindé ò rí kankan ṣe. Bó ṣe máa di bàbá àṣàlẹ̀, bó ṣe máa di afọbọjẹ nílùú Ọ̀yọ́ ló ń wá kiri. Tẹ́ bá ń gbọ́ òye pin, Ṣèyí Mákindé ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣèyí Mákindé, níbi tí ọmọ Yorùbá máa bá ẹ dé, o ò tún ní gbúròó agbára mọ́ nílẹ̀ Yorùbá pẹ̀lú àwọn nǹkan tó rawọ́lé tó ń ṣe yìí. O ò tún ní gbúròó agbára mọ́ nílẹ̀ Yorùbá, Ṣèyí Mákindé, pẹ̀lú nǹkan tó rawọ́lé tó ń ṣe yìí. Ẹnjìníà wa, mo ti send kinní yẹn sí yín, mo ti send ẹ̀ sí yín. Ẹ lè bá wa gbé sórí ìkànnì nísìnyìí fún àwọn tí wọ́n bá fẹ́ mọ ẹni tó yẹ kọ́ wọ́n pè if there is any security threats. Ìrù ẹkùn, àwọn tó yẹ kẹ́ ẹ contact nínú ìrù ẹkùn, nọ́mbà méjì méjì ọ̀ mẹ́ta mẹ́ta ni wọ́n fún wa ní states, méjì méjì ní states, nọ́mbà méjì méjì. Bẹ́ẹ̀ ni, ẹ bá wa gbé síbẹ̀ nísìnyí so that wọ́n àwọn tó ẹ screenshot ẹ̀ sọ́wọ́. Ẹ̀yin tẹ́ ẹ bá sí lórí platform èrò kankan, ẹ screenshot ẹ̀ sọ́wọ́ so that ẹ mọ̀ nọ́mbà tẹ́ bá máa pè. Ẹ bá wa gbé síbẹ̀ tẹ́ bá ti rí nọ́mbà yẹn láti Èkìtì, Lagos State, Ogun State, Ọ̀yọ́ State, Kogi, Ọ̀ṣun, Ondo, Kwara, borderline yẹn, that is from gbogbo àwọn láti ibì kan sí Kútọ̀nù ṣá, òun ni borderline yẹn. So ibẹ̀, ẹ jọ̀ọ́ yẹ, because Kútọ̀nù nọ́mbà àti kinní ni. So ẹ jọ̀ọ́, nítorí sọ Ọlọ́run Ọba, tí ẹ bá ti rí any security threat, ẹ pè irú ẹkùn. Ẹ má dá Ṣèyí Mákindé lóhùn o, ẹ má dá Ṣèyí Mákindé lóhùn, nítorí pé kò ní ṣe kò dẹ̀ kò ní.
Public Network. Individuals who wish to become members of the Iru Ekun Security Network should contact the official coordinators in their respective states using the following numbers. Ekiti State, +229 597 01788 or +234 806 214 3332. Lagos State, +234 703 218 9786 or +234 907 555 0505. Ogun State, +234 805 583 5114 or +234 803 854 8351. Oyo State, +234 816 824 2523 or +234 804 549 0665. Kogi State, +234 816 110 9331 or +234 805 556 0988. Osun State, +234 703 130 4014 or +234 805 984 5733. Ondo State, +234 812 734 1424 or +234 703 136 7813. Kwara State, +234 806 552 4523 or +234 703 327 4392. Borderline Coordination, +229 691 7558 or +234 706 952 0903. The Iraqi Security Network remains committed to its mission of safeguarding lives, protecting communities, and promoting security across Yoruba land through lawful and transparent means. This special public announcement is issued by the leadership of the Iraqi Security Network on the directive of Dr. Chief Sunday Adeyemo Igboho and conveyed through his spokesperson, Olayemi Koiki. And that is the announcement. Koiki Media, bringing the world closer to your doorstep.
Ṣé ẹ ti gbọ́ nísìn bó ṣe máa rí nìyẹn? So ẹ ti gbọ́ gbogbo ibi. Ẹ̀yin tí ẹ bá fẹ́ join Ìró Ẹkùn, gbogbo security tó bá wà nílẹ̀ Yorùbá tí ẹ mọ̀ pé ẹ dúró déédéé, tí ẹ bá ti kóra yín jọ, NIN ló fi ń register. Ẹ pè kankan nínú wọn, ẹ tó bá wà lọ́yọ̀ State, ẹ tó wà lẹ́kìtì, ẹ tó wà ní Kogi, ẹ tó wà lóńdó, gbogbo ẹ ni wọ́n ti ṣàlàyé síbẹ̀. Wọ́n dẹ̀ ti ṣàlàyé ẹkùn kan. Ẹ bá torí bẹ́ẹ̀, ẹ bá wa share program yìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa share kí àwọn èèyàn lè wà informed. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run Ọba, ẹ bá wa share program yìí. Even tó bá jẹ́ pé any security threat náà lẹ bá rí, nọ́mbà yẹn náà ní kẹ́ ẹ pè, kẹ́ ẹ ṣàlàyé fún wọn. Ẹ má dá Ṣèyí Mákindé lóhùn o, kò ní ṣe, kò ní jẹ́ kẹ́ni tó máa ṣe ṣe bó ṣe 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 nìyẹn tí wọ́n pa èèyàn tí Wákìlì gba seven villages tó kọ Ìgà Wákìlì sí ní Ogun State. Ìgà Wákìlì sí tó gbà á, Ọ̀yọ́ State tó fi wọ Ogun State níbẹ̀ yẹn, Ọ̀yọ́ State tó fi wọ Ogun State tí wọ́n dẹ̀ mú, bó ṣe ṣe nìyẹn tó ní wọn ò gbọ́dọ̀ débẹ̀, wọn ò gbọ́dọ̀ lọ, wọn ò gbọ́dọ̀ ṣe gbá, wọn ò gbọ́dọ̀. Àwọn tí wọ́n mú Wákìlì lọ́jọ́ tá à ń sọ yìí, tó mú wọn lọ sí, tó mú lọ ságodi, wọ́n mú Wákìlì. Tẹ́ bá rántí Wákìlì, bàbá Adánrí tó ṣe bẹ́ẹ̀ ni pé kò ríran, ojú ẹ̀fọ́ báyìí gbà kan. Wọ́n mú Wákìlì, wọ́n mú lọ sí Agodi, wọ́n ní wọ́n máa dájọ́ ẹ̀ nígbà yẹn ní 3 months. Before that 3 months, wọ́n ti wá break ibẹ̀ yẹn, wọ́n ti gbé Wákìlì jáde. Díẹ̀ ní àwọn over 200 wọ́n competition against Wákìlì, wọ́n pa mọ́lẹ̀ ní kò sí nǹkan tó jọ. Ṣèyí Mákindé ò sọ sí i kó tó di pé wọ́n lọ bọ́ọ̀gì lẹ́gbọ̀ọ́. Ó tún ti ń babọ̀, ṣùgbọ́n eléyìí ó máa tẹ́ sí ni, because kì í ṣe olóyè Ìgbòho ló yan ara ẹ̀. Ọmọ Yorùbá àti olóyè Bọ́lá Ahmed Tinubu ni wọ́n pè é. Bí Buhari Bó ṣe pé àwọn Miyetti Allah lọ́jọ́ sí tó kó agbára lé wọn lọ́wọ́, bí wọ́n ṣe pé Tompolo, brother mi tó sọ̀rọ̀ tán yẹn, wọ́n ṣe pé Tompolo ní ọ̀dọ̀ kí ló ṣe ń pè wọn lọ́hùn, tí ò dẹ̀ ní any certificate of security tó fi kó mọ́lé wọn lọ́wọ́. Ṣé ẹ mọ̀ pa ti máa ń sọ lórí ìkànnì yìí pé Yorùbá ò ní ìyá, kò ní bàbá, akàn ń rìn káàkiri gbogbo ayé ni. A ti wá ní bàbá ní ìsìn, àwa náà ti ní bàbá ń gbẹ́jọ́. Òun la ṣe ń sọ fún ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń gbẹ́nu nígbèkúgbè, tẹ́ ń sọ pé Òbí ni kó dìbò fún. Ṣé tí wọ́n bá dìbò fún Òbí, ṣé á help ọmọ Yorùbá? Ṣé á jẹ́ kíkó ìrù ẹkùn, ṣé á jẹ́ kó ṣiṣẹ́? Ṣé tí wọ́n bá dìbò fún Òbí, àtọ́ bá dìbò fún kí ló ṣe ń pa Àtíkù, ṣé á dá wa lóhùn? Ọmọ Yorùbá láti over 60 years, ọmọ Yorùbá kankan ò dépò yìí rí o. Ó ti ṣọdún kan, aṣọdún kejì lágbára Ọlọ́run. Gbogbo nǹkan tá a dẹ̀ ń wá ló máa mú tẹ̀ wá lọ́wọ́ lágbára Ọlọ́run. Àdúrà tá a máa gbà nìyẹn. Wọ́n ní ká máa gbàdúrà, bàbá ṣe yá àláwù, ká máa ṣe yá àyàsẹ̀. À ń gba àdúrà nítorí nǹkan tó kùn wá nìyẹn. A fẹ́ kí ilẹ̀ Yorùbá, a fẹ́ kó parun. Gbogbo wa la lẹ́bí la lára nílé. A fẹ́ kí wọ́n ránṣẹ́ aburú sí wa, kọ́ máa wá sọ wípé ẹ sọ gbá ẹ ṣàwo. Owó tí ò sí ni wọ́n ń béèrè. Nígbà tó bá gbé èèyàn tó ń gba 50,000, 100,000 lóṣù, tó ń sọ pé kó máa lọ sí 100 million, ẹ wọ wọn tíṣà tó kó wọgbó, ẹ wọ àwọn èèyàn tí wọ́n ń dá millions fún, wọ́n á tún wá sọ pé millions yẹn, àwọn èèyàn yẹn á tún wá tiraka tiraka, wọ́n á talé, wọ́n á tọ̀nà, wọ́n á ta gbogbo wọn. Tó bá lọ́mọ ń lo ìwọ̀n, wọ́n á tún wá pa wọn lẹ́yìn ìgbà yẹn. Ṣé irú àwọn ẹ̀ ló yẹ kó ṣàánú? Wọn ń ṣe téèyàn ń ṣàánú o. Ọlọ́run ọba á ṣàánú, á dẹ̀ dúró ti ọmọ Yorùbá. Ẹ̀mí wa ò ní pín o ní agbára ti Ọlọ́run. Àwa tá a wà nídàálẹ̀ àkérè òkò délé, àwọn tó wà nílé, ayé wọn á ní mínì lágbára Ọlọ́run. Ojú òde ní tì wá lágbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́, a ti sọ fún yín, a ti ṣàlàyé fún yín bí ẹ ṣe máa rí sí ìrù ẹkùn. Ẹ má fi jáfara. Gbogbo ẹ tó bá ní security, ẹ pe àwọn nọ́mbà yẹn kẹ́ ẹ lè ṣe kí ni, kẹ́ ẹ lè darapọ̀ mọ́ ìrù ẹkùn. Ọlọ́run á fún wa ṣe, ojú ò ní tì wá. Gbogbo àyín tó wà nílé, wọn ò ní jí yín gbé o lágbára Ọlọ́run. Ọmọ Yorùbá àdélẹ̀ lérí. Ẹnjíníà wa, ẹ máa ready láti bá wa mú ètò yìí wá sí parí. Oníyàn ṣe, ọlọ́kà ṣe, ẹ̀yin tẹ́ ẹ jiyàn jìkà, àṣe, ẹ ṣeun gan, ẹ kú àìbínú, ẹ ṣe àdúpẹ́. Ojú tẹ́ fi ń wò wá, ojú náà ò ní fọ́. Etí tá náà fi ń kàn sí yín, etí yẹn ò dẹ̀ ní di ẹnu. Ohun tá a fi ń kàn sí yín, ohun yẹn ò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Etí ò ní di, ojú ò ní fọ́ lágbára Ọlọ́run. Àwa la máa máa wá o, ẹ̀yin la máa máa bá.
Níbi wọ́n ti ń dábí ẹnu tí wọ́n ń rọ̀ bí o. Gbàgede Ìmọ̀ TV. Láti ń gbóhùn sáfẹ́fẹ́. Láti ń dábí ẹnu tá ń rọ̀ bí o. Gbàgede Ìmọ̀ TV. Gbàgede Ìmọ̀.